Akeem Alamu kó wò mí ṣùṣù tó sọ nítorí a ní misunderstanding, kó bá sọ fún mi pé mi ṣólórin lèmi ni. Èyí ọkọ̀ lọ ṣeré ní Houston, Texas ni. Yeah, ṣólórin lèmi. Look at that statement. Ẹgbẹ́ FUMA ní Amẹ́ríkà, mo ní mi ò ṣe mọ́. Mo la òun ní pé mi ò ṣe mọ́. Tábà tí ń ṣe meeting, kí ni mo ń ṣe? What I'm doing? Gẹ́gẹ́ bí n ṣe sọ, mo jẹ́ ọmọ bíbí ìlú Èkó. Ọmọ bíbí ìlú Èkó gangan ni mí. Màmá mi ọmọ bíbí ìlú Èkó, bàbá mi ọmọ Àjẹdẹ ló àṣà Ìjẹdẹ tó wà ní Kòdù. Bàbá tó bí mi lọ́wọ́ èjì rẹ̀, Ìjẹdẹ nílùú bàbá mi, èjì rẹ̀ ọmọ Àjẹdẹ ló àṣà, ọmọ àforíṣekò, ọmọ tó bá di yòrò kánà máa wà tánà bá òrò ní fi jẹ́. Èmi lọ́mọ olómi méjì, èjì ẹ̀ ìkan mímú ìkan ìmú nílùú dáàdì mi ní Jẹ́dẹ́. Ṣé wàá rí màmá mi, ọmọ Èkó pàtàkì ni màá sí mi, ọmọ Dòsùnmù náà ni, ọmọ akíṣemọ́ yìí ni, ọmọ bá nìkọ̀ọ̀rọ̀, ọmọ ẹ̀ẹ́pẹ̀tẹ̀dọ̀ mọ́ gbàngbálẹ̀ rí ìyá ni, ìyẹn ni màá sí mi. Gbogbo ibi tó ti ń bìyàn lẹ́kọ̀ọ́ lọ́ti bí màmá mi jí rẹ̀. Màdùpẹ́ fọlọ́run ọba, bàbá lókè bá ń foríjì mọ́mọ́ mi, bá ń foríjì pọ̀pùsì mi, bá ń foríjì mọ́mùsì mi, ẹ ṣàánú mi. Èmi lọ́mọ òkú ọ̀run, èjì rẹ̀ tútù èyí, ọmọ tó kú ọ̀run, ẹ dákun ẹ ṣàánú mi. Gbogbo yín Ọlọ́run á ṣàánú ọ̀run yín, gbogbo yín Ọlọ́run á gbàdúrà yín, á dẹ̀ ṣàánú yín àmín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ olóòtú, ọpẹ́ ni, ọpẹ́ ni màmá dá. Ibi tí n ti ṣe kékeré mi lẹ́gbọ́n Lagos Island. Iléèwé tí mo lọ, mo lọ sí Jamaitu Primary School, gẹ́gẹ́ bí n ṣe sọ láṣíwájú. Iléèwé tí n kọ́kọ́ lọ nìyẹn níbùtí Ẹlẹ́fọ̀n ní Lagos Island. Ìgbà tí mo wá kúrò níbẹ̀, mo wá lọ sí Zumratu ní Yaba. Láti Yaba yẹn lọ tí kò wá lọ sí Ìgbogbo ní Kòdù. Adúpẹ́ fọlọ́, alhamdulillahi. So àwọn nǹkan kan wà tó yẹ pé mo máa adjust lórí ìtì kọ́kọ́ ṣe kó jẹ́ bí àtúnṣe, torí kò sẹ́ni tí ò lè gbàgbé nǹkan. Because mo dúpẹ́, mo dúpẹ́. Nígbà tí mo wà ní school yẹn ní Jamaitu, gbogbo ìgbà yẹn náà máa ń fẹnu kọrin tó yẹ pé tá bá ti bọ̀, a máa lọ agolo, èmi ni màá máa ń kọrin fún wọn tí inú wọn máa dùn. Tí máa jẹ́, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń mú nǹkan dùn fún wọn. So gbogbo àwọn èèyàn wá like mi. Mo ṣáà ń béèrè àníyàn lọ. Mo béèrè. Ìgbà tí mo dé Yaba yẹn, tí mo kúrò ní 78/79, early 79 ni mo ṣetán primary school, mo wá lọ sí Yaba. Ìgbà tá a lọ sí Yaba ní 80s, right, 80s yẹn, mo ṣe class one bẹ́ẹ̀ kí wọ́n á tó kó wa lọ sí gbogbo. Ní gbogbo yẹn, ìgbà tí mo dé gbogbo, alhamdulillah, alhamdulillah. Àti bẹ́ẹ̀ yẹn, because ní èyí tí mo kọ́kọ́ ṣe program yẹn, àwọn tèmi ń kín fún mi, wọ́n ń bínú, wọ́n ń para. Àwọn tèmi tó yíwá school, ṣé mo gbàgbé ni pé mo àwọn wo interview yẹn pé kùdìẹ̀kudiẹ tó wà níbẹ̀ ni wípé nígbà tí mo ṣe, tí mo ń kọrin ní gbogbo, ṣé mo gbàgbé ní Kòdù tó yẹ pé owó oúnjẹ tó bá fún wa báyìí àti tàwọn, torí bọ́dì la wà, òun làwọn máa lọ fi gba irinṣẹ́ fún mi, wọ́n wá rent half set fún mi. Tẹ́nibọ̀dì bá fẹ́ ṣe nǹkan nínú wa, èmi ló máa pè kí n kọrin fún wọn, màá ṣáà kọrin náà, wọ́n á dẹ̀ jó sí àkókò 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 ló ń pè mí. So mo ń try láti ṣe àtúnṣe yẹn nígbà yẹn. Bí mo ṣe ń kọrin yẹn tó bá fẹ́ ṣe nǹkan half set, tó bá fẹ́ ṣe transport, màmí náà kọ, máa kọrin. Àwọn tájọ wà ń gbà yẹn, bọ̀bọ̀ kan wà, Lukman Ààrẹ, ó wà, Olúwatósìn, ara àwọn ọmọ school tó ń kó tó ń àwọn ohun tó yẹ pé ọmọ ń dáwó jọ, Gbẹ̀ngàn, Ọlọ́run bá mi kẹ́kọ́, Ọlọ́run bá mi gẹ̀, àwọn yẹn tún wà lóríṣiríṣi. Àwọn Táíwò Kẹ́hìndé, gẹ́gẹ́ bí n ṣe sọ, àjọ bẹ̀rẹ̀, àwọn náà ń kọ tiwọn, èmi náà ń kọ tèmi. Àwọn ní gbogbo ń gbà yẹn, kò sọmọ náà, Táíwò Kẹ́hìndé kò sọmọ náà, wọ́n ń bọ̀. Gbogbo ìgbà tí mò ń sọ yẹn, that was 82, 83, yeah, 82, 83 ní gbogbo ìgbà yẹn. Ọjọ́ náà ti pẹ́. Mò ń kọrin bó bí ṣe wá ń kọrin yẹn tó, mò ń kọrin tó yẹ pé èmi náà mọ̀ pé alhamdulillahi, spirit yẹn kọ́ máa wá ni. Bí ṣe ń kọrin yẹn tó, bàbá tó bí mi, wọ́n kọ́lé sí Márọ̀kọ́. Nígbà tí a kúrò lẹ́kọ̀ọ́ tó ti bí mi sí Láfíàjì, wọ́n wá kọ́lé sí Márọ̀kọ́. Láti school ní gbogbo, mo máa ń lọ sí Márọ̀kọ́. Ṣótiyé Because gbogbo pátá wà ní Èkó yẹn tá à ń pín Èkó, mo gbọ́ ba ní kòrò, number 5 ọba ní kòrò, mo gbé bẹ̀. Lẹ́yìn ìgbà tó bí mi sí láfíà jí ni, torí ìgbà tí màmá kú, mo kúrò ní, torí ọ̀dọ̀ màmá mo fi lèmi fi bẹ́ẹ̀ jẹ̀ sí, right. Mo kú torí ìbejì mẹ́ta ni màmá mi bí, èmi ní àkọ́kọ́, àwọn yòókù sì wà. Ìgbà tí wọ́n bí tí màmá mi wá ti kú, àwa padà sí Márọ̀kọ́ lọ́dọ̀ daddy mi. Ibẹ̀ la máa ń gbà lọ sí school. Mo lẹ́gbọ̀ọ́ kan, Alhaji Sikiru Abiodun Anofi, wọ́n wà l'Abuja. Àwọn ní second imam ní Abuja, Azarudeen Central Mosque l'Abuja, Alhaji Sikiru Anofi. Àwọn ni èmi àti wọn lájọ ń lọ ń gbà yẹn, lájọ máa lọ school, la máa lọ, la máa lọ. Tó bá wá di bí ṣe ń kọrin yẹn, àwọn náà rí i pé mò ń kọ ní school. Tí wọ́n bá ti dé Márọ̀kọ́, máa rárá lẹ̀, máa kọ́ máa jí kọ ni. Kò ṣe Márọ̀kọ́ mo ti bẹ̀rẹ̀ sí kọrin. Márọ̀kọ́ tí mo dé ibẹ̀, mo dé bá àwọn Alhaji Sikiru kò lọ títí. Mo dé bá wọn bẹ̀ ni, àwọn tí wà ń bẹ̀ kémi ibi èmi ń gbóni tèmi bọ̀ láti ibì kan ni. Mo wá dé Márọ̀kọ́, mo wá tùbí síbẹ̀, mo wà ń bẹ̀ títí títí tí tí n bá tún ti lọ school, màá tún máa lọ kọrin mi, màá máa lọ kọrin mi, màá máa lọ ṣe fàájì. Tí n bá ti dé school Márọ̀kọ́, màá kọ́ máa jí ṣe ní school Márọ̀kọ́ káàkiri orí ìlàdó yẹn náà, ibì kan pè ní Làdó Sandfield, máa ń kọrin káàkiri ń bẹ̀, kò yé bẹ̀tẹ̀. Àwọn Síkírù ó ti wà ń bẹ̀. Nígbà kan mo tún lọ kọrin kan ní Etí Ọ̀sà, wọ́n pe ìlú yẹn ní Lágàsà. Mo ní mánéjà kan bẹ̀ tí mo dárúkọ ohun, olórí ẹbí Adéwálé Amusa, ọmọọba nílùú Lágàsà, ọmọ Amusa. So èmi ń kọrin níbi ìta kan, ibẹ̀ yẹn fẹ̀. Aláàjì kò lọ títí, ó ń kọrin ní other side, kò yé. Mo ṣáà ń kọ́, mò ń kọ́ ń gbà yẹn. Mo bá àwọn Aláàjì kò lọ títí ní márùn kọ́ ni, èmi ń gbé tèmi bọ̀ láti ibì kan ni. Mo try láti ṣe correction yìí ni. Mo bá wọn ń bẹ, àwọn tí wà ń bẹ, ọtí ń lò gbà kémi tó wá wá síbẹ̀. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ ń kọ́, mò ń kọ́, mò ń kọ́. Ìgbà tó wá di time kan tí mo finish school ní 84, 85 yẹn, right, mo wá padà sí Lagos Island, torí ibi tí bàbá yẹn bá ṣàwàlẹ̀ yẹn máa gbé. Ìgbà tí ó sì màmá mọ́, mo wá padà sí Lagos Island, that's 85 gẹ́gẹ́. Mo padà sí Lagos, mo wá bẹ̀rẹ̀ sí kọrin gbà yẹn. Gbogbo gbà yẹn, sorry to say, kí n tó padà sí, kí n tó bá tí wàá má rọ́kọ̀ yẹn, mo mọ Sàká ọ̀rọ̀ bọ̀, yeah. Sàká ọ̀rọ̀ bọ̀, òun náà òyìnbó ló wà ọbẹ̀ tó ń da ìkọta yẹn, kò sọmọ náà. Gbogbo Etí Ọ̀sà yẹn, òun náà ń gbìyànjú, ó máa ń kọrin, mo dẹ̀ máa ń rí ṣù ẹ̀ dáadáa. Nígbà kan, ó ní èèyàn kan, Jamiu ọba Ìṣẹ́rí nísìnyí ni, àwọn ọ̀rẹ́ mi nìyẹn, Fatai, gbogbo wa pọ̀ jíde níkọ̀tà yẹn. Sàkọ̀rọ̀ bó máa kọrin mi náà, nítorí bàbá mi wọ́n ń ta yẹ̀pẹ̀ ní yẹ̀pẹ̀ tó fi ń kọ́lé, wọ́n ń ta ní Ìkọ̀tà ń gbà yẹn, kò yé. Nígbà yẹn aṣá à ń yí mọ́, à ń yí mọ́. Ìgbà tí wàá kúrò níbẹ̀, mo wá wá sí Lagos Island. Nígbà tí mo wá sí Lagos Island, mo bá wọn Tẹ̀kóyè Èjì rẹ̀, àwọn tí ń lògbà nínú Èkó ńgbà yẹn, kémi náà tó gbé tèmi dé. Ẹ máa wo ìrìn àjò yẹn láti Ìkòdú Ìgbogbo wá sí Márọ̀kọ. Mo ń kọ́, mo dẹ̀ tún padà. Ní gbogbo ìgbà tí máa ń sá fún daddy mi tí mo ń kọ́ ní Márọ̀kọ, mo ń sá fún nítorí pé mo bẹ̀rù, mo máa ń jí kọ níṣẹ́ mo, nítorí mi ìfẹ́ kọ́ bínú sí mi. I love my dad and my daddy loves me. Mi ìfẹ́ kọ́ ká mi bẹ̀ tí máa kọ́ ọkọ̀ máa gbọ́ pé mo lọ kọ́, wọ́n á ní ó tìsà, ó tìsà, tó wọ́n á nà mí fọ́ lórí, tó wọ́n fẹ́ kí n kọrin, torí wọ́n mọ̀ pé ohun tó ń kọrin, wọ́n máa ń ṣe ìlànà, máa mú gbọ́, máa mú gbogbo. Èmi ò dẹ́ mú gbó, mo burú, mi gba nọ́ọ̀sẹ̀ bẹ̀t, mi mú gbó, mi mú sìgá bẹ̀t. Tí n bá ti gbọ́ beat, mò ń jó gan, máa ń like jó, mò ń jó lọ ni. Alhamdulillahi, mo dúpẹ́ fọlọ́run. Ìgbà tí wọ́n wá sí Lagos Island, that was 85, mo bá àwọn eléré oríṣiríṣi ń bẹ̀. Yeah, mo bá eléré oríṣiríṣi ń bẹ̀. Mo bá àwọn Táíwò Ìjì rẹ̀, kọ́lọ́ba mi kẹ́ wọn, Táíwò Kẹ́hìndé, àwọn ní Tẹ̀kóyè Tùtúyè lèmi ń jẹ́ nígbà ìbí mi ṣe ń jẹ́ Tùtúyè lẹ́kọ̀ọ́ yẹn, right. Ìgbà kan mo kọ́kọ́ ń jẹ́ Akeem Èjìrẹ́ Tùtúyè modernizer. Ìgbà tí wọ́n wá sẹ́kọ̀ọ́ yẹn, mo ti ń jẹ́ Tùtúyè. Ìgbà tí wọ́n wá sẹ́kọ̀ọ́, Àkókò Fuji Commander ni mò ń lò ní ìgbà tá à ń bẹ̀rẹ̀, Àkókò Fuji Commander, Fuji Commander. Bẹ̀tì ìgbà tí wọ́n á gbọ́n dáadáa, tí ń túbọ̀ sí, mo wá ń jẹ́ Tùtúyè modernizer. Láti Ìlọrí, ó wà ní Àjẹgúnlẹ̀, ó ń jẹ́ Tùtúyè creator. Èmi ń jẹ́ Tùtúyè modernizer ní Lagos Island. Lagos Island tí mo sọ, ewé iná, torí mo wọ́n ti dárúkọ àdúgbò mi, àwọn tàdúgbò mi náà kín léwé iná pé Tùtúyè kò sólúwẹ̀ láyé cover state, láyé mo ti pẹ́ gan Mo ti pẹ́ tí mo ti ń bọ́, alhamdulillahi, alhamdulillahi. Púpọ̀ nú àwọn tá a jọ ń kọrin, àwọn náà ràánú gbà lọ́nà bòmí. Èmi náà mo dúpẹ́ tèmi. Fatai Adisa he lives comfortably and live fine, live fine. Bẹ́ẹ̀ bó bí ṣe wà lẹ́kọ̀ọ́ yẹn náà, daddy mi ò gbọ́ 85 yẹn mò ń kọ́ mi jẹ́ kí daddy mi mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ fún mi máa ṣẹ́ níjọ́ kan. Aláàjì ọlọ́ba late Aláàjì bàbá wa Síkírù Àyìndé Barrister, wọ́n ń kọrin lóṣòdì ojú olórí lẹ́kọ̀ọ́. Èmi tó irinṣẹ́ tèmi ní sí ibi Jákàndé yẹn, mò ń kọrin. Wọ́n sọ fún daddy mi. Ìgbà tó yẹ wọ́n yà fi mí lọ ṣe prayer, wọ́n bless mi pé kí n máa kọ́ ìpè iṣẹ́ tí nítorí mi lọ kò ní ṣe pé mo kọrin lọ́dọ̀ anybody. Àṣẹ Ọlọ́run mo kàn fi ń kọrin yẹn. Mo wá ṣe kí ni, mo dúpẹ́ fún Ọlọ́run. Alhaji Ayinde Wasiu, àwọn nígbà yẹn, àwọn aṣíwájú tí máa ń wò tí ń like music wọn nìyẹn. Yeah. Àwọn ni mo nígbà yẹn, ó ti pẹ́. Ìgbà yìí gbogbo ìgbà tó wá sí gbogbo ní 84, yeah, tó wá kọrin tàlà 84 yẹn, kò máa ń wò wọn nìyẹn nígbà yẹn. Mo á rántí oldies kan nínú àwọn oldies wọn tí wọ́n á like. Èmi náà púpọ̀ nínú orin tí máa ń kọ, oldies wọn ni máa fi bẹ́ẹ̀ kọ jù. Àyìndé tí gbórin yẹn dé o, èjì rẹ̀ tí gbórin yẹn dé o, àkókò tí gbórin yẹn dé o. Ẹ wo bí ṣe mí pèdè bí ẹni jí o, ẹ wo bí mo ṣe mí pèdè bí ẹni láyìn o. Èjì rẹ̀ tí gbórin yẹn dé o. Ẹni gbórin alẹ́, Ọlọ́run ló fún un. Ẹni gbórin àṣálẹ́, Ọlọ́run ló fún un. Adániwáyé tí wàá dání tán, ó wá kù sọ àtúndá àkúnlẹ̀ Ọlọ́run là dá ibà àdálẹ́ ayé bá ọ̀là àkúnlẹ̀ yàn kọ́ máa pa kádàrá mi dà sábúrò, ẹ má pa kádàrá mi dà sábúrò. Mo ṣe bá Ọlọ́run, mo ṣe bá ṣì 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 ìbá fáráyé èjì rẹ̀ tutù yẹ. Mo ṣe bá Ọlọ́run, ẹ̀dẹ́ lọ́rọ̀ Ọlọ́run, lọ́rọ̀ Ọlọ́run, ẹdún jọ bí tutù yẹ, ẹ̀dẹ́ lọ́rọ̀ Ọlọ́run. Ọdún ti pẹ́ o láti bẹ̀rẹ̀ sí kọ fújì o. Tàwa ní kàǹkà ìgbà tí mo wà ní class two, yeah, that's 82. Ìpè tá a ti gbọ́ ń gba níṣẹ́ fún wa o pẹ̀lú àwọn ọmọ school, 82 ni màá pè, yeah. Òun ni mo ṣe sọ pé ìgbà tí wọ́n school tí mo bí ṣe ń lọ sí class three, four, mo ń tẹ́ṣọ́ mọ́, mo ń tẹ́ṣọ́ mọ́. Àwọn ará mi tó bá fẹ́ ṣe birthday, wọ́n máa pè mí. Àjọ máa dáwó láàrin wa. Tẹ́yìn bá fẹ́ ṣe birthday, tẹ́yìn bá ìkọ́nú wa bá fẹ́ ṣe birthday, ẹ̀ pé bọ́dì ni àjọ máa dáwó yẹn ni. Èmi náà bá bá wọn èmi owó tí n bá rí àtúkọ̀ àkókò àkókò tí ò ní fún mi bẹ́ẹ̀ ni. Ìyẹn lọ bí ó ti pẹ́, 82, yeah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ìyẹn lọ bẹ́ẹ̀. Moreover, olótù, ẹ béèrè ọ̀rọ̀ kan, ẹ ní àwọn wo ni wọ́n ń bọ̀ lẹ́yìn mi? Wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ tí mo lè dárúkọ. Lẹ́mọ̀ Síkírù Lẹ́mọ̀ Mojúṣàgbọ́lá, kí n rí ẹ pẹ́pẹ́pẹ́, àbúrò mi tó ṣù ọ́. Túndé Chicago, ìyẹn wà ní Amẹ́ríkà níbí báyìí, ó wà ní Indianapolis. Túndé Chicago, ọmọ màláìka lòun náà, ọmọ tó ṣù ọ́ ni ẹ. Túndé Chicago, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ, kò ní ṣubú láìlẹ̀ ọ̀làlá àwòlọ́wọ́lá pọ̀tẹ́. Kẹ́hìndé ara èjì rẹ̀ ẹdúnjọ bí wíníwíní lójú ogójì wọ̀ lórí ara wò gbogbo Òṣòdì sọmọ náà, Òṣòdì Èkó, ara ibàtà Áfíríkà àṣìlò mórí tọ́ndà èjì rẹ̀ wọ́n pọ̀ lóríṣiríṣi. Ìṣọ̀lá èjì rẹ̀, Ìṣọ̀lá Kẹ́hìndé, Ìṣọ̀lá, wọ́n pọ̀. Rúkàyà Lábẹ́bí ẹ pé àwọn náà bẹ̀rẹ̀ lẹ́yìn tiwa ni. Wọ́n pọ̀ ní Lagos Island gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí àwọn tí lè dárúkọ nìyẹn. Musa Talẹ̀, Àgbẹ̀násá Àjàdí, wọ́n pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí mo rántí láti dárúkọ nìyẹn. Ẹ pé àwọn náà ń wo àwa náà, wọ́n pọ̀ gan o, but alhamdulilah, because then I was the chairman in Lagos Island, former chairman, Fuji Musicians Association of Nigeria. I was the chairman then, so mo dúpẹ́ fọlọ́run, alhamdulillah.
Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Èjì rẹ̀, bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Mo dúpẹ́ oore àná látọ̀dọ̀ Ọlọ́run ọ̀. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Mo dúpẹ́ ẹni látọ̀dọ̀ Ọlọ́run ọ̀. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Mo tún dúpẹ́ ọ̀la tó ń bọ̀ lọ́dọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọ̀. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Àkíméjì rẹ̀ tutù yẹ, mo dúpẹ́ fọlọ́run ọba. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Mo ń jójó ọpẹ́ o ìrẹ́ tutù yẹ. Bẹ̀rù bá mọ̀ nù rò àmọ́ pẹ́ dà. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn ọ̀rẹ́ mi kan tí mo kọ́kọ́ lè rántí ní 85 yẹn tí mo kọ́kọ́ kọrin fún, Destiny Club of Nigeria ní Phase 4, hs ní hs ní àti Lina hs yẹn, ọ̀gá ló lé Lina, ó kàn máa pariwo ni. So àwọn ẹgbẹ́ yẹn ni wọ́n ń pè ní Destiny Club of Nigeria. Wọ́n wà ní Phase 4. Àwọn ni mo kọ́kọ́ kọrin fún. Àwọn nínú àwọn ọ̀rẹ́ mi ta kọrin fún yẹn, ìkan jẹ́ Láìdé, Chicago ló wà, bàbá àbèjì, Chicago ló wà. Ìkan jẹ́ Ìbẹ́ta, ó wà ní Philadelphia lamẹ́ríkà lájọ wà. Àwọn ti wà lamẹ́ríkà síwájú mi, Amẹ́ríkà ló wà, Philadelphia ní Ìbẹ́ta wa. Ibrahim ọmọ sẹ́yìn Aláka, ẹ̀gbọ́n twins Aláka Láìdé, bàbá àbèjì, ó wà ní Chicago. Bàbá kan náà ń jẹ́ Akeem, ìkan jẹ́ Taofik. Yeah, àwọn ẹgbẹ́ yẹn ni mo kọ́kọ́ lọ kọrin fún láyé mi ní Èkó. Mo ti ń gbó níbẹ̀, Lagos Island, àwọn mo kọ́kọ́ lọ kọrin fún wọn. Mi ò lè gbàgbé wọn. Wọ́n dẹ̀ ṣe gudugudu fún wọn, ṣe dáadáa fún mi nígbà yẹn. À ń pe bẹ́ẹ̀sì kan lọ́dún fẹ́ sí olóró. Àwọn ọ̀rẹ́ mi tó wà ń bẹ̀, Àdìó Kúnlé Ọmọládì méjì, London lòun náà ń gbé, honourable ni, incoming honourable dẹ̀ ti di bẹ́ẹ̀, ọba tún ni. So àjọ wà ní gbogbo ibi tí bá ń jókòó sílẹ̀ fáǹsì yẹn, àwọn Ọ̀dẹ́wálé Sanni, gbogbo tá ń jókòó tó yẹ pé wọ́n máa, àwọn náà wọ́n máa tí bá fẹ́ kọ́ náà máa wá. Ọ̀dẹ́wálé Sanni, Muiz Jackpot, gbogbo wọn, alágbọ̀ngàn Rashida Ezigboro, Mufu Taylor, gbogbo wọn ló máa ń wá. Wọ́n máa wá Fatai, gbogbo wọn máa wá, gbogbo wọn àjọ wọn máa ṣe tùtúyè tùtúyè tùtúyè. Mo ti ń jẹ́ tùtúyè. So kò ń ṣe pé mo ṣe bẹ̀rẹ̀ lánàá bẹ́ẹ̀. Mo dúpẹ́ nǹkan tí ṣe ń ṣe atótó bí kọ́sẹ́ lómi máa rò pé ìgbà tó wá ló bẹ̀rẹ̀. No, e don tey, but how long àwọ̀ ẹni bẹ́ẹ̀. Mo dúpẹ́ pé mo ráàánú gbà, àwọn yòókù náà ráàánú gbà o. Bẹ́ẹ̀ mo dúpẹ́ gbàtí daddy mi ti bless mi, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ń lọ bẹ́ẹ̀. Mi náà máa lọ kọrin gbá, máa lọ kọrin láwo, lọ kọrin lábùjá, mo ti lọ kọrin gbá káàkiri Tùtúyè, Abẹ́òkúta, mo ti lọ kọrin káàkiri, because ìgbà yẹn cover stage yẹn ó jọ wá lójú. Èmi náà bá wọn wà nínú ẹ tó kọ́kọ́ lò léwé iná. Ẹ lọ sí ìwé iná kẹ lọ béèrè, Tùtú yóò pé méjì lẹ́kọ̀ọ́. Nígbà tí Ìlọrí Látìfù kú, àwọn kan pè mí, wọ́n rò pé mi ọ̀tá mi ló kú. Mo ní mo kú, alhamdulillahi, mo wà láyọ̀, mo wà dáadáa. Ikú kọ̀ kí n pẹ̀ta. Gbogbo wa la máa dàgbà, la máa gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yìn tẹkọ̀ máa ń rí mi tó yẹ pé inú yín máa ń dùn, inú yín máa dùn kálẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ rí mi náà tínú yín tún dùn ní kejì, inú yín á dùn náà ni. Wàlá haúlà wàlá kùwọ́tà ìlà bíláìlà ìlà. Ẹbí ọ̀rọ̀ kan sì ẹni kí ló dé tó yẹ pé àwọn onífújì kan ní Amẹ́ríkà pé àṣì ẹgbẹ́. Èmi ti sọ síwájú reason tẹ́mi ti decide pé mi ò ṣẹgbẹ́ fún màá kankan mọ́, because tẹ́yẹ̀ bá rò, èèyàn máa mọ nǹkan tó ń rù fún ni. Mo lè máa ṣẹgbẹ́ kẹ́yàn kó máa sọ̀rọ̀ mi lẹ́yìn lóríṣiríṣi, kó máa bà mí jẹ́, yeah, kó máa bà mí jẹ́. Ká gbéra láti ibi lọ sí Dallas, kẹ́yàn máa sọ pé ṣé onífújì nìwọ ni? Àtúwá débẹ̀ náà, àtúndébẹ̀ náà, àtúnṣeré náà tán. Ìjọ ohun mi á mo kọrin púpọ̀, right? Àtúnṣe tán, ibi tá lọ sùn sí, níbi tá a sùn sí, èmi ń sùn lọ́wọ́, ó wọnú ilé, ó tiẹ̀ sọ, ó kàn ń kọra láì ṣe pé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀. Ìgbà tá a kọ́kọ́ máa ríra wa torí mi, ṣèbí wọ́n ló ń bọ̀, ìwọ ló yẹ kó kí mi, má dẹ̀ dẹ́ lóhùn. Kò ń ṣe gángan torí èmi ọmọ Èkó ni mí, Ìléfò Alájì, àmì Ìléfò ni mí. Nǹkan tí mo máa rò bóyá Ìléfò tí mo léfò ń jọ yẹn ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀, máa rò. So ìgbà tí ó dẹ̀ di pa tún débẹ̀, Àtúndébi tá a máa ti ta kọrin tán, ó dàárọ̀ ta tún ń bọ̀. Bisimilayi ló gbé wa lọ, Bisimilayi Promotion. Àtúndé ilé ta máa tún wú lẹ́nu láìṣẹ́ láìrò ẹ̀ ní ìmọ̀. So èmi dẹ̀ rò pé tí màá ṣẹ̀yàn tó kàn ṣe bákan, tó yẹ pé ìgbà míì tó bá rí mi, ó lè sọ̀rọ̀ ẹ̀ ìpàdé ẹ̀ báwo ni àkókò ṣó wà pàkí ọ̀tọ̀ dẹ̀ ní tó máa sọ tí máa gbọ́. So èmi ò dẹ èmi tó bá máa jọ́ ṣàkà máa jọ́, tó bá máa jókòó ṣoko ṣàkà yọ èmi nìyàn. Àmì man of policy, máa dúró, máa dúró tán ni. Bó ń ṣe gbó lẹ́nu tó gbó láyà, èmi náà gbó lẹ́nu, mo gbó láyà. Àbí tó bá wù mí kí n sọ̀rọ̀, kò dẹ̀ zákìmù tí ò ní ṣókò. Àbí tá a bá ń pé kò sákìmù tí ò ní ṣókò, kò sí. Tó bá ti nù mí báyìí, tó bá máa tẹ̀sí, kò sí nǹkan tó lè ṣe. Yeah. So kí ni kí là ń pọ́n gẹ́gẹ́ kẹ́ni tó fi ṣó lórí president kó mọ̀ pọ́mọ ẹgbẹ́ wọn ṣọmọdé, a máa jura wa lọ díẹ̀díẹ̀, kó má máa fẹnu pé kókò máa sọ̀rọ̀, pé kókò máa sọ̀rọ̀ ìbànújẹ́ fún yàn. Kò sí ẹ tó máa sọ fún tínú ẹ̀ máa dùn. Mo dúpẹ́. Ẹlòmíì, orin kọ́ lèèyàn fi ń ṣoríire. Ẹlòmíì kọrin ju, ó ń kọrin ju àwọn fàṣásìmù ibi wọn gbúrò ẹ. Àánú mo rí gbà, àìmọye olórin náà tó ráàánú gbà. Kò sí bẹ́ẹ̀ ṣe ń kọ́, tó yẹ bẹ́ẹ̀ ṣe ń kọ́ ni. Àwọn kan wà tí mo mọ̀, wọ́n kọ bótò, wọ́n lè fi kọ́ náà, wọ́n lè fi pẹ̀lú ohùn. Kí làwa ní? Ìwọ tó ń sọ̀rọ̀, kí ló ní lóhùn níwájú Ọlọ́run ní táàkì gbèjẹ mi ní báyọ̀ jẹ́? Níjọ̀gàn igi ṣékélé kọ́lọ́ bá ń fọ̀rún kẹ, ó lọ ṣeré níbì kan, Bisimilayi Promotion ló gbé wá. Màá rántí ẹni tó ṣe bẹ́ẹ̀ dé yẹn ní Jẹ́sì. Màtá wa ń bọ̀, bọ̀bọ̀ kan òun ló fi mọ́tò gbé mi, mi drive ńjọ́ náà. Ìgbà tá wa ń lọ, ó wá sọ fún mi pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ náà, báwo ni Bisimilayi ṣe máa ṣe bẹ́ẹ̀? Ó yẹ kó jẹ́ kí Tàfíkì igi ṣékélé kó kọrin fóònù pé kí n máa wo nǹkan tí Brian kọ. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, wàláhí tàláhí súnmọ́bì láhí lẹ́sẹ̀ mi ní, nítorí pé bóyá èèyàn kan bá mi jẹ́, mi ní ìbàjẹ́, màá kàn fẹ́ jẹ́ sọ lọ. Mo ní à òun náà dẹ́ ń gbé òun ní tùǹgbà tùǹgbà ẹ̀ lọ o. Bẹ́ẹ̀ gbà tó rí pé tí bàbá yẹn rí pé ibi tí n fẹ́ gbà yọ wípé mi tẹ̀lé pullover òun, ó kọ̀ dákẹ́ ni oníbẹ̀. Tó bá yẹ pé mi jó níbàjẹ́, máa bàjẹ́. Kí ni kí mi ṣe bẹ́ẹ̀? Mi ṣe máa ń ṣe láì tí n bá ń báyàn jà, tó bá fẹ́ ṣe dáadáa fún ẹ, máa ní kó ṣe fún ẹ. Tó bá fẹ́ ṣe burúkú fún ẹ, máa ní kéèyàn kan sọ fún ẹ pé má lọ bí wọn fẹ́ ṣe burúkú fún ẹ. Bóyá ẹ̀ lọ́lọ́run fi ń ṣe tó fi ń gbé mi ga, I don't know. Ẹ̀kọ́ yẹn máa báyàn jẹ́, Ọlọ́run ò fẹ́ ẹ̀. Tó bá máa bàyàn jẹ́, tó bá ń ṣe, wọ́n pè ní àwọn olóyìnbó sọ pé dubious character, àgàbàgebè ló ń pè bẹ́ẹ̀, alágbàgàgebè. You don't need that. Bẹ́ẹ̀ kó máa ṣe, kó máa ní kí ló fẹ́ ṣe fún ẹ, tó bá sọ lójú wọn kọ́. Bọ́ba yóò rí ẹ tọ̀ ń wò ẹ, oníkàkú máa gbẹ̀san nǹkan tó bá ṣe. Tèmi ni mò ń gbà yìí tí máa fi jáde láì mi ní ronú burúkú sọmọlàkejì mi dẹ̀ ní ṣèkà fún yàn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá wá ní pé ìkà mi lòún fẹ́ ṣe, orí ìbejì máa run, orí ìbejì máa run gégé, orí ìbejì máa dájọ́, orí Kẹ́hìndé àdàbí tó wáyé pé àdíjọ́ tí mo ti jí láyé mi, mo ronú burúkú kéèyàn dá ọ̀fọ̀ àbí mo ṣògùn kà síyàn ló máa mú mi. Bẹ́ẹ̀ tí n bá ti ṣògùn kà síyàn rí, mo ò dẹ̀ ronú aburú sọmọlàkejì mi. Tí n bá réèyàn tó ń da fún, inú mi máa ń dùn ni. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá ní èyí tí mo sọ yìí lòún fẹ́ mọ̀, lòún fẹ́ ṣe, ó máa dà lé lórí. Afẹnukókè ni skibọ̀bọ̀. Ọmọ àfa ńlá ni mí, àfa Anọ́fì Babátúndé Ráyìmí, ọmọ àfa ńlá ni mí. Kọ́ lọ bèrè lọ ní Tìjàníyà, ní Freeman, lẹ́pẹ̀tẹ́ jò láláyàgé. Ọmọ àfa ńlá ni mí. Bàbá mi ó ti kú o, bàbá lọ, bàbá kù ni. Ọmọ àfa ńlá gidi. Kùránì la fẹ́ sọ ni, ọ̀rọ̀ Ọlọ́run ni kò ṣeé bàjẹ́. Téèyàn bá gbìyànjú mi, á bọ́ lọ́run bẹ̀bẹ̀. Mi ní ṣèkà fún yàn. Èèwọ̀ ènìyàn má ronú burúkú sọmọlàkejì. Bẹ́ẹ̀ tí n bá ṣèkà fún ẹ, tó bá ní tèmi ló fẹ́ rò, wàá bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹnikẹ́ni tó bá sọ pé tiwa ilé òun fẹ́, Ọlọ́run máa ń rún ni. Máa jèrè iṣẹ́ ọwọ́ mi, oníkàkú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ẹ tó ń kọ ní pátá àtẹni tí ò kọ, oníkàkú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Wáyé tá a fi ṣe dáadáa, tá à ń bára wa jẹ́ lẹ́yìn mélòó ni wá? Àwọn ti wà l'Amẹ́ríkà káwa tó dènà wọn mú late comer. Àwọn kan tún ń bọ̀ lọ́la, àwọn kan tún ń bọ̀, àwọn kan tún ń bọ̀ lásìkò tọ́lọ́run kọ́ fún wọn. Àánú làwa náà gbọ́, àwa náà ní rí wàhálà, ní rí dààmú. Ẹni tó bá rò sí wa, òun ló máa rí. Òṣàbẹ́jì ló máa bàjá, ló máa jẹ́ kó rí. Ẹja ṣe dáadáa torí èní kọ́, nítorí ọ̀la ni. Kò sẹ́ni tó mọ̀ la ọ, kò ní sọ̀lá ilẹ̀ tó máa mọ. Oníkàkú máa gbẹ̀sán ẹ̀.
Máa gbẹ̀sán tó bá ṣe dáadáa kan, tó bá jẹ́ aburú tó ṣe, tó bá ti pọ̀ ju dáadáa ẹ lọ, kò dáa. Ṣe dáadáa throughout, o ò lè perfect. Má sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. O ò lè like mi kọ́ kó pè mí, ee Akeem, báwo ni kíní kan, kó wá máa bà mí jẹ́ lẹ́yìn, kó máa sọ̀rọ̀ mí lẹ́yìn. Tí bá gbọ́, inú mi ò lè dùn sí ẹ. Mi kàn ní mi ní gbàdúrà kó fọ́ màá ní bó ṣe rò ó sí bẹ́ẹ̀ ni kò rí fún ẹ. We don't need that. We all mature. Kí la fẹ́ ṣe ń bẹ̀? So olóòtú gbàló. Yeah, nípa awuyewuye tó ń lọ láàrin Currency pẹ̀lú Èjìrẹ́, one thing ni pé mo ti sọ tẹ́lẹ̀, mo ní kéni wípé kó lọ bẹ Pàṣọ. Mo dẹ̀ ń gbọ́ ó ti lọ bẹ̀ Alhaji Wasiu Ayinde, wọ́n dá sí i. Bàbá mi Àyìnlá Kollington, àwọn náà dá sí i, kọ́lọ́ ń járe wọn pẹ́pẹ́pẹ́. Àwọn náà ní kó lọ bẹ̀, ó dẹ̀ lọ bẹ̀. But kírú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́ ló dáa. Kí ẹ má máa sọ pé wọn kò máa ní ìbẹ́ ni, kò dáa. Kó máa fọwọ́ sétí fún Pàṣọ, wọn pé òun ló lógbò. Rántí ìpìlẹ̀ náà. Mo rí nínú interview kan táfà kan ṣe tó ní alámùtú ló ní kó bá kó mú kí Táyé, kó mú Táyé lọ sọ́dọ̀ Pàṣọ. Òun dẹ̀ mú débẹ̀, ó wọ ṣòkòtò kan tó jẹ́ píìnì lọ fi mú kinní kan. Ipò òní ṣe bó ní oníṣe múra rẹ̀. Kó rántí ìgbẹ̀yìn, kó rántí ìgbà yẹn sẹ́yìn, kó tó di kó jẹ́yàn lẹ́nìí. Kó má fọ̀rọ̀ Pàṣọ, kó má fi tàfàlà. Kó bẹ̀, kó bẹ̀, kó bẹ̀, kó tún gbẹlẹ́dàá ẹ̀. Àní mo fẹ́ kí Táyé náà ó lè máa ṣe fáwọn èèyàn o, bí ṣe máa ń gbọ́ pé kò ń ẹ̀pọ̀ olórin. So kóun náà gbìyànjú gbogbo ní táwọn bá wà sí ń ṣe tán ẹ̀pọ̀ lágbájá, kóun náà wọn, nítorí bí màláìka ṣe ń ṣàánú tó máa pe àwọn ọmọ ẹ̀ mọ́ra, tó máa jọ kọrin kó tó dé ńgbà míì, tó bá wà lórí stage, màláìka ó máa ẹlòmíì àti máa kọrin, á dẹ̀ jókòó. Ẹlòmíì ò tí ì délé nínú àwọn boys tó máa gba máìkì yẹn, wọn ò tí kú òǹlé, màláìka ti wà lágbo, á tún ní kọ́kọrin. Pàṣọ náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Saheed Òṣùpá náà ṣe bẹ́ẹ̀. But ẹni tí mo rí tí mo súnmọ́ jù tó ń ṣe òun ni Sule Alao Mandiba, òun ni mo súnmọ́ jù. Sókè ẹ̀ máa ro àti ìpìlẹ̀ pé à arákùnrin olóore mi ni. Ṣèbí tí màláìka ṣe fún mi nípa ìgbà tí mo ṣe record, mo sọ síta náà, mo ló sanwó studio náà, ó sanwó studio, ó sanwó, máa sọ. Ó dẹ̀ ní respect fún mi gan, mo dẹ̀ ní respect fún gan. Ọlọ́run nípa inú ọ̀fẹ́ tó wà láàrin mi àti Alhaji Sulaiman Mandiba. Eléyìí ni màá kàn sọ fún nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn. Irú yìí tóun ṣe, if care is not taken, ó ṣeé ṣe kí Pàṣẹ tí bá kú ṣe fún náà, tí bá ṣe fún wọn náà, máa fi ibi sómi ni. Kò yé kó má jẹ́ kí ilé ẹ̀ repeat rẹ̀. Bá wà sí náà, Ọlọ́run bá mi gbà fún, ó ti gbà fún, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀ láéláé. Kó má dáwọ́ rẹ̀ dúró, kó má nítorí Táyé Pàṣọ ṣe nǹkan, kó má dáwọ́ rẹ̀, kó má ṣe lọ, because àmọ́ yìí tá à ń ṣe ká ń bánu Ọlọ́run padà, àwa náà ṣe wọn bàtà lè ṣe. Olóore ò dẹ̀ ní kú sípò ipò pa láéláé. Kí Táyé má ṣerú ẹ̀ mọ́, kó má ṣerú ẹ̀ mọ́, kó lórin kankan má ṣerú ẹ̀ mọ́. Àwọn sẹ̀wọ̀n Alhaji Saheed Òṣùpá náà, àwọn kan ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ̀ pé bàbá Saheed kò wọn kò ráyè rọ̀bọ̀ rébè àṣà wọn mi ráyè. Àwọn gbogbo èyí tí Táyé ṣe kò lè bá Pàṣẹ, kò lè bá Saheed Òṣùpá ṣe. Àwọn tó bá ṣe gan-an, àwọn náà mọ ibi táwọn kù sí. So kó má ṣe irú ẹ, kó má jẹ́ kí oore máa sú àwọn tó ti ní star, kó oore máa sú wọn ṣe. Tó bá rò pé òun mú jẹ, ẹ̀san ni o. Bó tó bá ṣe fágbà, ọmọlẹ́yìn máa ṣe fún ẹ. Alhaji Pàṣọ ó lọ bẹ ìgbà tó tí misunderstanding wà láàrin òun àti Máyégún olórí ọmọọba níjẹ̀bú, respect. Ó lọ síbi ó dọ̀bálẹ̀, àwọn kan ń bú ìyẹn látún tó àdàbí pè fún Táyé Currency tó fọwọ́ sórí fún yẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ń fojú olóore gúngi. Ó dọ̀bálẹ̀ fàlàjì Wàsíù Àyìndé. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn bí a rí kó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀. Kí ló tún fẹ́ kí ẹ̀yìn tó ń ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá fẹ́ bojú ẹ̀jẹ̀? Òrí báwọn ọmọ ṣe jáde tán ni, everybody jáde tán. Mohammed Alaro ládùúgbò wa lẹ́kọ̀ọ́ gan, ó jáde tán, everybody jáde tán. Máa wò, Ọlọ́run ọba akọ ẹ̀mọ́ ṣe oníṣerú ẹ̀mọ́, because kò ní dápẹ́ tó ti ní star. Kò sí bí tí ẹnu bá ń kúnyàn kéèyàn jẹ́ star, Kó máa lọ play mẹ́jọ, mẹ́sàn-án, 10. Tẹnu bá ti ń kúnyàn jù, if care is not taken, Ọlọ́run ayé kú ní tọ̀hún jábọ̀. Ẹnu bá ti ń kúnyàn jù, eléyìí sọ because nílùú yín gan, mò ń gbọ́ pé àwọn Alhaji Rasheed Ayinde, ipò fún wọn ní ọ̀wọ̀ tó tọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ni mi ò rí bẹ́ẹ̀, mo gbọ́ ipò àwọn tó torú tó jágbàlagbà, ipò fún wọn ní ọ̀nà, torí ìgbà kan táwọn kan pé wọn kọ́ dá sí wọn ní àwọn ò fẹ́ wàhálà o. Look at, Ọlọ́run máa yẹ káyé sọ wá lẹ́nu o, kí wọn náà má sọ̀rọ̀ ẹ lẹ́nu o, torí nǹkan tó rí ló ń sọ. Kí wọn náà, Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe o. Máa rántí ibi tó ti ń bá bọ̀ o, máa rántí ìgbà tó ti jẹ nǹkan kan tó ń jẹ́ táyé Pàṣọ. Rántí ibi tó ti ń bá bọ̀, ẹgbẹ́ ní kò wò, ẹ̀yìn ẹ̀yìn ní kò wò, kó tó wá débi tó dé tó fi mọ́pẹ́ wá. Mo fi Ọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá pé ìbejì ni ẹ́. Èmi tí mò ń sọ̀rọ̀ náà, Kẹ́hìndé ni mí. Mo fi ẹlẹ́sẹ̀ òṣàbèjì lọ bẹ Pàṣọ dáadáa, kó bẹ, kó bẹ, kó tún bù lẹ́sẹ̀ tó bá làjì sí lọ, kó tún pè bàbá ṣẹwàá òkè, má bínú sí mi torí Ọlọ́run, ẹ fi mí yọ́lọ́, ẹ fi mí yànà bí Muhammad sallallahu alayhi wa sallam. Nǹkan tó máa tó bá ṣe nìyẹn, tó bá dẹ̀ ṣe, ìwọ náà wà á mọ́, torí Alhaji Wasiu Ajíbọ́lá, wàláì tàláì, ó ń ṣe dáadáa. Gbogbo àwọn fúnma náà lọ ṣàdúrà fún yẹ. Túndé Dàmẹ́dà governor, òun náà ṣàdúrà fún. Program kan tó ṣe láìpẹ́, Túndé Dàmẹ́dà governor Lagos State ṣàdúrà fún. Gbogbo àwọn olórin pátápátá ló ṣàdúrà fún yẹ. Gbogbo wọn pátápátá fún ma wọn ṣàdúrà fún Pàṣọ Saheed Àtàwẹ́wẹ́, Alhaji Suleiman Adékúnlé Malaika. Gbogbo wọn ṣe gudugudu méje. Ọlọ́run kò dẹ̀ ní kọ̀dé àìmọ̀ṣe sí yín. Ọlá gbogbo yín tó ń lọ sókè kò ní wálẹ̀, tèmi náà ní wálẹ̀ mọ́ láéláé. Àní rí wàhálà, àní rí dààmú. Ọ̀làlá àwùlà wàlá kúwẹ́tà illa billah. Ó yẹ máa jẹ́ nìyẹn. Orí bẹ́ẹ̀ kò yípadà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mò ń sọ lọ, olóòtú, ẹ gbàgbé, kò ní bàjẹ́ fọmọlú mi Lagos Island, kòkó lè kóńkó, Èkó kò sáré. Ìwọ tuntun rántí òun ní nípa àwọn promoter tí mo ní ní Nàìjíríà kí n tó wá bí. Mo ní promoter kan, orúkọ ẹ̀ ń jẹ́ Aṣíwájú Àjàdí Long Long Yusuf, ọmọ Yusuf, ọmọ ìsàlẹ̀ Èkó ni. Ó ń gbé kínní ní Ìkòdú ní ó kọ́lé sí, ó kọ́lé káàkiri lẹ́kọ̀ọ́, developer ni tó ń ṣiṣẹ́ promoter. Ó ṣe gudugudu méje. Aṣíwájú Àjàdí ẹ̀lẹ́gbẹ̀ẹ́, Àjàdí làwàwà o, làwàwà o, Àjàdí làwàwà o, Longman, Àjàdí làwàwà o, làwàwà o, Àjàdí làwàwà o. Mo rí sùkú náà rí ìyá tó dúró, wọn ká Àjàdí làwà sí lórí, aráyé ń fẹ́ wá, Àjàdí làwàwà o. Òun náà promote mi gidi gidi, no be wàsà. Tàbádẹ́ ń ṣe promotion, àwọn ọ̀rẹ́ tajọ máa ń lọ káàkiri, àfíìsì ọmọ olóòótọ́, àwọn wà ń bẹ̀, Síkírù Balógun, ọmọ Dòsùnmù, Adéyínká, ẹbí mi nìyẹn ní Dòsùnmù, bíi màmá mi Adéyínká ọmọ Dòsùnmù, Lion bàbá òun gan Tàfíkì ní UK, àbúrò wa níbẹ̀ tí ó lóyà sí wa ẹ̀, àti Nájímù Ìṣọ̀lá Oyètúndé. Gbogbo wa pọ̀ gan, á pọ̀ gidi tó yẹ pé a máa ẹ́ àti Jàbítà rẹ̀ mu, òun náà wà ní Maryland. Yeah. Gbogbo wa pátápátá máa, torí gbogbo ìgbà tí máa ṣe promotion báyìí, nítorí wọ́n ti wà lẹ́yìn promotion tí Long báyìí báyìí, èrò máa ya pa gbogbo ìlú pèsè lẹ́kọ̀ọ́. Long Àjàdí Aṣíwájú is one of my best promoter nígbà tí mo wà ní Lagos Island tí mò ń gbé bẹ̀. Kò síbi tí ò ń gbé mi lọ. Mo tún lọ ṣe promotion jọra, àwa bíi mẹ́ta, èmi mo mú first. Wọ́n tún lọ ní gbádélẹ̀, báwo lẹ́yìn máa ṣe wá látẹ̀kọ́, ó dìdí gobe lẹ́tà. Aṣíwájú Long, mo ń fàsìkò ìṣàdúrà fún òní lọ́sẹ̀yìn láéláé, onílé ká máa yà ká máa yó. Long máa kọ́ máa afọbajẹ́ ṣítù, òun náà ọ̀rẹ́ mi, developer tó mọ̀ye, èèyàn ní èèyàn ní, àti Síkírù Balógun, ọmọ Balógun lè sí ẹ, ọmọ ọmọ ní pé olórí àwọ̀ ìlú tóbi nìkan tí wọ́n ní láì dodo. I respect you, wàá gba ọ̀rẹ́ mi. Gbogbo alájọ wà tá ló ń ṣe mùkúlùmù kẹ, wọn ò fìgbà kan fi mí lẹ̀. Mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín ni o.
Mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run dẹ̀ ní fi yín lẹ̀ nígbà kankan, torí gbogbo wa à ń kóra wa pọ̀ ní àfira wa lẹ̀. Àti ọ̀rẹ́ mi kan, Múrí, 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 ó wà lẹ́ fans. So adúpẹ́ fọlọ́run. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamina, alhamdulillah rabbil alamina. Akímíjẹ, alhamdulillah rabbil alamina. Ẹ ṣé bàbá. Màá tún sọ̀rọ̀ tí bí ti rántí ọ̀rọ̀ Fullman, because nígbà yẹn mo rántí pé ìgbà tí màá dárúkọ Alhaji Ayinde Sensation, my lovely friend, òun nìkan mo dárúkọ. Mo gbàgbé láti dárúkọ Alhaji Saka Orobo, first president of Fullman. Wàláì, òun náà ṣe gudugudu méje. Ṣe rí pé mo praise kò lọ títí náà tó ń jẹ́ Sensation sí Saka, ó náwó, ó nọ́ra, ó ṣe gudugudu méje. Ọkùnrin làdá ẹ̀, wàláì, òun náà ṣe wọ̀nba tó lè ṣe, ó gbìyànjú. Ọlọ́run wá bá mi wà pẹ̀lú ẹ̀ lójoojúmọ́. London ló wà, ló ti ń jayé pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú ìyàwó. Alhamdulillah. Ojú tó bá rí ibi tí ó bá fọ́, ó fọ́ tí o kò ní ṣubú láéláé. Kò sẹ́ni tí òun rẹ̀ ṣe. So àdúpẹ́ fọlọ́, Ọlọ́run ti gbàkóso. Saka is living good, alhamdulillah. Òun náà ṣe gudugudu méje. Òun ni first president, òun ni first president Fullman. Later, ìgbà tó ń jẹ tiẹ̀, tó ṣe tiẹ̀, ló kan Alhaji Ayinde Sensation. Saka Ọ̀rọ̀bọ̀, ó gbìyànjú, ọkùnrin ni wàláì. Bó ṣe náwó ló nára pẹ̀lú àwọn executive ẹ̀. Ó lé ọ́fíìsì sí Kọ̀tà, ọ́fíìsì yẹn tẹ́ bá débẹ̀ tú àlè. Ó ti pẹ́, Sàká náà ti pẹ́ nílé ayé. Sàká náà kéré, wàláì kò kéré. Ọlọ́run dẹ̀ ní fílẹ̀, kò ní fílẹ̀ ńgbà kankan. Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀. Sàká Ọ̀rọ̀bọ̀, wàrà fana ò mọ̀ káàánú alẹ́ yà. Sàká Ọ̀rọ̀bọ̀, Sàká Ọ̀rọ̀bọ̀, wàrà fana ò mọ̀ káàánú alẹ́ yà. Sàká Ọ̀rọ̀bọ̀, wàrà fana ò mọ̀ káàánú alẹ́ yà. Màdé fásitì yìí dárúkọ my big brother Alhaji Kọ̀mámúsìbá Alan M Tuwale baba. Àwọn ní first vice fún kò lọ títí. Wọ́n sọ pé nítorí pé àwọn jágbàlagbì, àwọn ò lè ṣe first vice president of Fullman. Àgbàlagbà ni wọ́n, ẹ̀gbọ́n ló jẹ́ sáwà. Wọn ò ní nítorí pé àwọn ju Sensation lọ káwọn wá wọn ò rò yẹn. Àbàbá dáadáa ni wọ́n, àwọn náà gbìyànjú. Nígbà tí mo wà ní Lagos Island, tí mo ń ṣe Fullman chairman, tí bá ti pè wọ́n lọ́wọ́ kan, máa dá mi lóhùn ni. Bẹ́ẹ̀ ni, àti Alhaji Moruf Gẹ̀rẹ̀jẹ̀ pọ̀ Fuji, àwọn náà try gan, wọ́n ṣe wọ́n bá tọ́ lè ṣe nígbà tó wà ń bẹ̀ nípa Fullman. Kò ní bàjẹ́ Fullman, Alhaji Gẹ̀rẹ̀jẹ̀ pọ̀. Màdẹ́bà àsìkò ìrántí, Ọlọ́run bá mi kẹ́ Alhaji Ìṣọ̀lá Àṣàǹtì, kọ́lọ́n bá mi kẹ́ wọn, kọ́lọ́n bá mi gẹ̀ wọn, kọ́lọ́n bá mi tẹ gbogbo wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ìwà àwọn náà à tuwálè, wọ́n gbìyànjú. Wáídí Àkànní náà, igi bọ́ríbọ́ nílùú London, òun náà gbìyànjú. Alhaji Láti Àyìnlá Tẹ́nirojọ́, òun ni president gbogbo UK, kò sọmọ náà, àwọn náà gbìyànjú. Wáídí Àkànní náà, òun ni ló jẹ́ chairman kémi tó débẹ̀, àwọn náà gbìyànjú, wọ́n ṣe wọ́n bá tọ́ lè ṣe. Àdẹ̀dúpẹ́ pé Alhaji Wáídì, àwọn náà kú ń bẹ̀, wọ́n lọ sí London ni. Alhaji Láti Àyìnlá náà, ara gbòǹgbò ẹgbẹ́ Fullman ní lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, àwọn náà wọ́n wà ní UK, wọ́n tún wà lọ jẹ president fáwọn ẹgbẹ́ olórin bẹ̀. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Alhaji Kọ̀mọ́mọ́sí àti Àràkẹ́nẹ́nẹ́ Kẹ́hìndé Àyàndá, àbúrò mi tó dáa, òun náà gbìyànjú. Síkírù Lẹ́mọ̀, ọmọ Ojúṣàgbọ́lá, òun náà gbìyànjú nínú Fullman. Àti Múrí Ṣáńdì, àti Múrí Ṣáńdì, òun náà gbìyànjú. Àti ọmọ ajé, ọmọ Táyọ̀, ọmọ kékeré inú wa, òun náà gbìyànjú, ọmọ dáadáa ni. Musa Talent, òun náà gbìyànjú, ọmọ mi.
Gbogbo wọn pátápátá, ọmọ tó da ni wọ́n. Mi ní fi wọ́n ṣàwátì. Èyí tó jàbúrò mi nínú wọn, èyí tó jẹ́gbẹ́ ọmọ mi nínú wọn, èyí tó jẹ́ bàbá mi, tó jẹ́ gbọ́n mi nínú gbogbo wa, nǹkan kò ní ṣe wá. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run, ọlá ìjẹ́ kan, ọlá la ilaha illallah. Bàdẹ̀ ṣe ń ṣe fúnma náà tó Alhaji Sule Alao kò fi Allahu Akbar. Ṣé pé máa ń taró tí n bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ, máa dárúkọ Sule Alao, Alhaji Sulaiman Adékúnlé Malaika. Ṣé wọn pé mo sọ pé ó dúró? Tá bá ṣe fún ma ìgbà míì báyìí, tọ́rọ̀ bá rọra, tá bá ti délé ẹ̀ báyìí, ó máa sort everything. Ok, Alhaji Suleiman Alao ò ní wálẹ̀ láéláé. Ibi tí nífẹ̀ẹ́ Sule Alao dé, mo nífẹ̀ẹ́ gidi, kò ń ṣe pé ojú. Mo ti délé Sule Alao rí, tó yẹ pé bàtà débẹ̀, a lọ ṣe nǹkan kan ní àwọn bóyá àwa bíi méjì mẹ́ta, a lọ ṣe meeting kan. Ó jẹun tán báyìí, ó ní kọ́mọ wá gbé. Mo ní irọ́, fẹ́ jà ló bá rí kẹ́ mo jẹ́. Ó ní irọ́, bàbá yẹn, ẹ jẹ́ kó lọ ra oúnjẹ. No, ìwọ ti ń fẹ́ nìyẹn. Inú mi dùn ní ẹni tẹ́yọ̀ bá ti nífẹ̀ẹ́, yàtọ̀ sí pé February kan náà ní wá, èmi February 18, òun 15, yàtọ̀ sí pé ọmọ oṣù kan náà ní wá, ìfẹ́ yẹn lé ń bẹ. Ìfẹ́ ní ọlọ́, ìfẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ni, kò ní wálẹ̀. Gbogbo àwọn tó ṣe gudugu kí fún màá bá bàjẹ́, ìgbésí ayé wọn ò ní bàjẹ́. Ẹ̀pẹ́ náà sà, òun náà gbìyànjú, ọmọlúwàbí lòun náà. Àti Rúkà Àyálà, Àbẹ̀bí Àyálà, òun náà gbìyànjú ní fúnma nìkó. Wọ́n ṣe wọ́n bá tó lè. Ọlọ́run á gbé gbogbo yín ga, gbogbo yín lè máa ga. Èyí tí ò tí ì ga máa ga, èyí tó ti ga ò ní ṣubú. Ọláláìláì. Àwọn ẹ̀gbọ́n wa náà táwọn ojú ẹ̀, àwọn ọ̀gá wa náà táwọn ojú ẹ̀, wàrà fáànà ó mọ̀ká àánú àlẹ́ sọ́rí wẹ́ẹ́ máa. Alhaji Shina Akànní Arówóre yín Tuale Big Brother, àwọn náà sọ pé à pé Alhaji Barrister, kọ́lọ́n bá wa kẹ́ wọn, kọ́lọ́n bá wa gẹ̀ wọ́n, wípé wọ́n fi àwọn jẹ́ ààrẹ Fuji good, wípé àwọn dẹ̀ ń rí i pé gbogbo àwọn olórin máa ń pa àwọn láàrẹ, pé Alhaji Wasiu Ayinde wọ́n pe àwọn láàrẹ. Èmi ò wá béèrè kinní kan gẹ́gẹ́ bí mi ṣe knowledge tó àwọn náà kéré àtẹ̀yàn tí mo 60 lọ́kàn yẹn ò kéré náà ní tèmi, pé ǹjẹ́ wọ́n pe Alhaji Wasiu ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn, pé Alhaji, ṣé kò sí? Mo rí pé ẹ̀ kí ń pè mí láàyè, ṣé wọ́n pè wọ́n ṣàkíyèsí? Bìkọ́ tó bá pè wọ́n ṣàkíyèsí, ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá pè wọ́n ṣàkíyèsí, tó bá wá sọ ń sa gbangba, èmi ò láìkẹ́ bẹ́ẹ̀. Tó bá yẹ pé wọ́n sọ fún Alhaji pé kí ló wá dé tẹ̀ pé mi tá Alhaji ò change, wọ́n lè wá sọ ẹ̀dùn ọkọ wọn ni ìyẹn lọ bẹ́ẹ̀. And láìkú ẹbí wọn fáwọn ìran gbẹ̀dù ẹ gbàgbé. Lẹ́yìn Alhaji Kollington kébé number one, ó kọ Alhaji Wasiu Arábàmbí olóyè àlùmọ́, yeah, because kò sí bó ṣe lè jẹ́ tí nǹkankan bá wà láàrin olórin méjì, èmi máa ń rò pé èmi máa sọ tinú mi. Tó bá ṣe nǹkan tó dùn mí fún mi, máa sọ fún ẹ. Ah, ẹ gbàgbé, yeah, wáyé tí ní fi sọ mi ṣe wà lamẹ́ríkà yìí, mo ń ṣayé mi, everybody ń ṣayé wọn. Àwa náà ní fúnma ní bíbá yìí bẹ̀tẹ̀ tó fi jẹ olórí, tó fi jẹ president Akeem Alamu, àti ṣe election, a sì máa ṣe election, ṣùgbọ́n ẹgbẹ́ yẹn kò lọ bó ṣe yẹ kó lọ. Tá a bá fẹ́ ṣe nǹkan, àfihàn sórí group, àpèrà wa. Ó yẹ ká máa ṣe meeting, kò sí meeting. Èmi ò dẹ̀ lè kéèyàn wo Akeem Alamu kó wò mí ṣùṣù tó sọ nítorí a ní misunderstanding, kó bá sọ fún mi pé mi ṣólórin lèmi ni. Èyí ọkọ̀ lọ ṣeré ní Houston, Texas ni, yeah, ṣólórin lèmi. Look at that statement. Ó máa ń dùn mí gbogbo àti bá rántí sẹ́rẹ́mọ̀jì tó ń lulu fún màláìkà tẹ́lẹ̀, ó wà bẹ́ẹ̀ náà. Sẹ́rẹ́ ni à tutù yé ẹ try tẹ́ẹ̀dẹ̀ jà ń jọ mi ní kí ni fẹ́ jà, ìjà ló kù mí kù ní gbogbo ọjọ́ tí bá rántí ọ̀rọ̀ ẹ̀. Ṣé èèyàn tó perú èdè yẹn fún mi tóbi ní ìpòhùn olórin, iṣẹ́ kọ́ lówó o, màá máa sọ pé president mi no. Mo rántí ìgbà yẹn nígbà tá a fẹ́ ní pé kó Akeem kó máa darí nítorí ó ń ṣakitiyan, yeah, àti election. Èmi, Sufia Loma, yeah, àti Bari Ṣókè, Sufi Aloma tí bá ti bínú bá ní àtútù yẹ, ẹ ṣe sùúrù. Àwa náà la jọ wá láti Èkó náà pé a gbọ́dọ̀ fi Ibrahim lẹ̀, which we did. Kò ṣe pàṣẹ election kó tó débẹ̀, a sì la fẹ́ ṣe ni. A dẹ̀ ń ṣe meeting mọ̀, meeting ó yẹ kó máa lọ, nítorí èlèmi ṣe ní mi ò fẹ́ gbẹ́ FUMAN ní Amẹ́ríkà. Mo ní mi ò ṣe mọ́, mo la òun ní pé mi ò ṣe mọ́. Tábà ti ń ṣe meeting, kí ni mo ń ṣe? What I'm doing? Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, lágbájá fẹ́ ṣe nǹkan o, ẹ̀dẹ̀ pé ká help ẹ o, ìyẹn dá. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa ṣe meeting bẹ́ẹ̀. Tí ó bá sí meeting, ó dìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, kò ní benefit, ní pé benefit ọmọ ẹgbẹ́ máa jẹ irú nísìn pé ok, báyìí báyìí báyìí. Ànígbà tá à ń ṣe meeting yẹn, tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tá à ń ṣe meeting yẹn, wàláì, àìmọye nǹkan tá a design tó dáa tó dáa kí ẹ̀ máa benefit bẹ́ẹ̀. Nísìn a ti ṣe meeting gbẹ̀yìn sìn, ó ti pẹ́, àìmọye ọdún sẹ́yìn. So ibi èmi mi tẹ̀sí wa, mi báyọ̀ jókòó àbòsí tí ní pé ẹni tẹ́ fẹ́ fi ṣe kínní, mò ń gbọ́ àwọn oríṣiríṣi tó máa condemn mi lẹ́yìn mi, tó tún sọ́kò mi lójú, màá ní mo fẹ́ jókòó sáwùjọ yẹn kò jọ odi táwa kàlí tó mo bọ́ lọ́hùn dúró. Àwọn ọmọ tó pè mí pè mí, akọ́ tún kíra wa. Túndé Chicago á pè mí, ẹ̀gbọ́n mi, báwo ni? Màá dá lóhùn. Ẹ̀ ṣúgà Mùnírù ṣúgà Chicago á pè mí. Túndé Indianapolis lòun náà wà. Túndé Chicago á pè mí, màá fún wọn advice. Kíní kí lórúkọ ẹ̀, múrí ṣúgà Mùnírù á pè mí, bàbá bàbá mi, kíní kan fún mi lápọ́nlé, màá fún lápọ́nlé, inú àádùn. Kétìrì náà, tí nǹkan bá rú wọn lójú, màá advice wọn. Yeah, tí n bá rí nǹkan tó ń bí mi inú tẹ́lẹ̀ nígbà kan, mo lè pe Sufia Loma pé nǹkan báyìí bá tún ní àbá, ṣe sùúrù, ṣe sùúrù, á tún tún mí sùúrù. So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé tá bá máa ṣe meeting, ká ṣe bá àdé ṣe ipe FUMAN lamẹ́ríkà yẹn kò tó rárá, kò tó, yeah, kò tó. Gbogbo ẹnu mo fi sọ. Ìjọ láti ṣe meeting gbẹ ọba ní tutù yé lè sọ àzàmà fún adókì ẹ panaki tutù yé tí ò ń ṣe ẹran ìlú kan, yeah. Ikú Ọlọ́run làá yìí máa kú. Tọ́lọ̀ bá lásìkò dẹ̀ ti tó ni, tó bá dá ìsìkò ẹ̀ kó lè pèèyàn kan ọ̀lẹ́ díẹ̀ tó ó pa mí ò lè jẹ́ mí, ó kò tí ẹ̀sẹ̀ tó lè pa wá yìí. Ikú Ọlọ́run ni. Tẹ́yìn bá ní pé òun fẹ́ sàṣàwà yìí, Ọlọ́run ọba tó dá wa, tó bá ti rí ọ̀tá mi pa wẹ́ 1-0, bàkàbàkà ni ìyàtọ̀ tó ń tọ̀ máa jẹ lọ́dọ̀ Ọlọ́run. Kí ni mo wá sòdodo fún? Àṣe meeting náà, ẹ̀já ṣe meeting. Tó bá ṣe meeting, a máa ń ṣe online tẹ́lẹ̀ ni. Yeah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tó èèyàn ẹlòmíì àmọ́ stand nínú àwa tá à ń ṣe fújì, tá à ń ṣe meeting gbà yẹn, àwọn kan wà náà tó yẹ pé ìgbà táwa ń kọrin, àwọn ń gbérí ni. Tí mò ń kọrin, tí mò ń di mic mú nígboro Lagos Island, gbogbo Ìkòdú, ìgbogbo Ìmọ̀ta, tí mò ń dìímú táṣẹ́rẹ́, tí mò ń kọ́ ń gbà yẹn ní 80s kéékèèké yẹn, ó ti pa àwa náà dàgbọ̀ jẹ́. Kéèyàn kan máa, olórin kan máa ní ọ àbúrò mi, àbúrò ẹ wo, ó ti gbé orílẹ̀ going to 60, èmi náà going to 60, máa pè mí lábúrò, máa pè mí lọ́mọ ẹ. Stop that, stop ṣe bẹ́ẹ̀. Má pè mí lọ́mọ ẹ wèrè kankan. Ìwọ tí mò ń bá wí mọ́ o, má pè mí lọ́mọ ẹ, kó máa rólé lọ́kàn ẹ. Má pè mí lọ́mọ, má dẹ̀ pé mi ṣàbúrò ẹ, àbúrò ẹ bá mo wà nù ọmọdé ni. Bàbá mi mo fi jà tọmọdé sà àti àgbàlagbà sà, gbogbo èèyàn ní sàláyé mi. Mo ní tẹríba, kò sẹ́ni tí ò lè sọ bẹ́ẹ̀, nítorí mo ti ní tẹríba kò wá dágbo túyè. Ẹ nípa ti tẹ́bìrì yẹn, nípa president wa ní Nàìjíríà, ilé làbọ̀ sí ní oko, ṣùgbọ́n bàbá wa wọn ṣe dáadáa tó, ìyà ń jaráàlú o. Bàbá sọ àmọ́ kó bá sọ òun là ń lọ. Wọ́n ń jẹ, wọ́n fi wá ń jẹ ìyà kò dáa. Bó bá ṣe wá bíbá yìí, ẹlòmíì ta lé ó tọ̀nà, ó wá sí ìlú òyìnbó, gbogbo ìlú òyìnbó in general, ó wá ń ṣiṣẹ́ àwọn iṣẹ́ tó yẹ pé èèyàn lè ṣe lé, èèyàn ń ṣe nítorí àti survive àti pay your bills. Wọ́n lé wa kúrò lé wa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Látòrí President Tinubu délẹ̀, ó yẹ ká bẹ̀rù àti sùn ṣe mẹ́fà ni. Kò sẹ́ni tó kú tó gbówó lọ. Ẹni tó fi sípò náà tó ń ṣe jábàjábà, tó ń kówó yìí, tó ń kówó, tó fẹ́ kówó lọ́rùn ni.
Bàbá wa Tinubu, ẹ wá nǹkan ṣe sí o. Ìyà yìí pọ̀ ju, ebi paráàlú o ní Nàìjíríà o. Ohun ẹlòmíì kò padà wá sílé o. Á ní pé tóun bá délé, kí lóun fẹ́ lọ mú lé? Gbà tóun bá délé, báwo lòun ṣe fẹ́ ṣe? Gbogbo ẹ̀ ló wọ́n gógó yìí. Inú iye tí gàrí jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo èyí tẹ̀ ń ṣe, à ń rò bóyá ó máa yí padà, ó máa yí padà. To me, tẹ́lẹ̀ mò ń rò pé à everything lè dá ni. Ṣé ó di generation, fourth generation kan tó gbádùn ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. À ẹ yẹ ká jẹ yìí tá máa jẹ, káà náà jẹ, ká yọ̀tọ̀ mi. Ẹlòmíì tó bá jẹun àárọ̀, kò ní jẹ tọ̀sán, kò ní jẹ talẹ́. Tó bá jẹun ọ̀sán, alẹ́ àmọ́ kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. À àwọn kan ti ṣèlú lọ, wọ́n ṣe ìwọ̀nba tó lè ṣe. Ìsìn yóò tún wá wọ̀ sí ni. Bàbá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Kò ságbára kan ta ní kọ́lọ́run bá yín ṣe, kó dẹ̀ fún yín ṣe. Ẹ ro ìgbà tẹ́yìn náà tí ì jẹ́ nǹkan kan, ìgbà tẹ́ wá jẹ́ nǹkan kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ń bẹ̀bẹ̀ ni o, mò ń bẹ̀bẹ̀ ni, ẹ ṣàánú wa. Ìyà yìí pọ̀ jù o, ìyà yìí pọ̀ jù. Nàìjíríà ò dẹrù o. Gbogbo ọmọ graduate, wọn ò ríṣẹ́, wọ́n dọlọ́kadà, wọn ò tún jọ wà kádà mọ́. Tó bá mẹ́nìkan kó jalè, ipò lọ jí, kò ń ṣe pẹ́lú ohun ẹlòmíì, ebi ló máa ń jẹ́ kẹlòmíì ṣe nǹkan tí òun ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, President Aṣíwájú Ahmed Tinubu, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀. Ìyà yìí pọ̀ jù, ìyà yìí tó ń jẹ Nàìjíríà yìí ti pọ̀ jù. Alẹ́ bí alára ń bẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Jọ, à ń bẹ̀ yín ni, à níbọn ta lè lọ, à ní nǹkan ta lè ṣe ju pé ká bẹ̀ yín lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sí. Ìyà Nàìjíríà yìí pọ̀ jù. Ọlọ́run á bá yín ṣe, á fún yín ṣe. Ẹ má jẹ́ ó pẹ́. Ẹlòmíì mọ́tò akọ̀mọ̀lá kóhùn kúkú, ẹlòmíì fẹ́ lọ kú sódò, ẹlòmíì mọ́tò kọ́ tẹ̀ mọ́lẹ̀ kóhùn kú. Gbogbo àwọn tó kú yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run máa béèrè lọ́wọ́ yín tó bá dijọ́ gbèǹdé alẹ́. Àdèmọ̀gbà tó máa yá àgbàdo àkẹ́ lọ́sìn. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí. Ìyà yìí ń pọ̀ jù. President Aṣíwájú Ahmed Tinubu, lovely father, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nípa èyí tẹ́ sọ pé Alhaji Konta wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ lọ sọ pé ariwo yẹn ó tún ti ń wá ìgbà tíjà ti ń dé lọ́tún, tí Táyé Currency tó ti ń yájú sí Pàṣọ, gbogbo ọ̀rọ̀ yẹn so ìjà tún ti ń dé lọ́tún lọ́sì. Ọ̀tẹ̀ ló fi dá orin, but nǹkan tí kò máa advice, èmi ò gbàdúrà kíjà máa wà. Kéèyàn sọ ẹ̀dùn ọkàn ẹ̀, sọ ẹ̀dùn ọkàn ẹ̀ má but ẹ̀dùn ọkàn ẹ̀ tó bá máa sọ fún un dáadáa, kò ní pé ẹ̀dùn ọkàn tó máa fi jẹ̀bi. Èyí tó bá jẹ́ òdodo ni kò sọ. Má purọ́ mọ́yàn, má purọ́ mẹ́lẹ́dàáyàn. Téèyàn bá purọ́ mẹ́lẹ́dàáyàn, kò lè jẹ́. Má purọ́ mọ́yàn. Àwọn náà rí, wọ́n rí sọ. My big brother Bàbá Kóńtà Déwálé, respect, due respect bàbá. Wọ́n rí tán, ṣùgbọ́n ẹ ká máa fọpọlọ ṣe. Tí nǹkan bá wà lọ́kàn ẹ, sọ síta. Tó bá pẹ́ ẹni tó mọ̀ pé tó bá sọ fún kò ní gbọ́ ni. Bẹ́ẹ̀ bí ṣe sọ ìsọ tó bá gbọ́. Ṣèbí nínú ìta ṣe lọ, àwọn kan rí wọ́n ṣe bí ẹni tí ò rí nà. Àwọn kan pè wá tó súnmọ́ wa, àwọn kan kẹ̀rí ayé ni ò jẹ́ kó pè wá, torí ẹlòmíì bí sí máa ní. Mi ò fi mi ò kánà because mo send ẹ̀ sí màláìka, ó ṣàdúrà fún mi. Ah, ẹ̀gbọ́n mi, ẹ ṣe tí n bá ó deserve ẹ̀ ni, ó mọ̀ pé àkọ́ṣe ni. Ẹlòmíì ẹ send ẹ̀ sákọ̀ fojú wò, kò dáa, kò dáa. Tí n bá rí tó bá send post ẹ̀yàn sí mi, àìmọye olórin tí mo mà tí mo tí kò máa fi sórí status mi orí Facebook story mi. Ẹlòmíì, ah, lágbájá lélẹ̀ lọ́dọ̀ tútù yè, ìyẹn òde orí tọ́lọ̀ máa ṣe fún mi kú o. Bẹ́ẹ̀ kó wá rí kó ṣe bí ẹni tí ò rí, màá máa rò lọ́kàn mi pé bóyá òun bínú orí Ọlọ́run ni, bóyá nǹkan tí mo sọ ẹ̀ kò sẹ́ni tó perfect. Mo lè sọ míì kí n má perfect, Ọlọ́run ló perfect. Ibi tó ló kó wa bá sí, kọ́lọ́run bá wa tún ṣe, kọ́lọ́run bá wa tún ṣe. Má ẹ̀ka ronú burúkú síra wa. Èèyàn mọ nǹkan tó ní ká kú gbé wá sílé ayé. Ẹlòmíì kò ṣoògùn kankan, nǹkan tó gbé wá sílé ayé ẹ bá ṣe fún ẹ máa bọ́ lọ́run bẹ̀. Ẹlòmíì ò ṣe kò, Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ ní fi gbogbo wálẹ̀. Gbogbo ẹni tó ń kọ fújì látòkè dé lọ ní ká kú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ní sọ ju ẹ lọ, included myself. Èmi náà máa jèrè iṣẹ́ ọwọ́ mi. Oníkàkú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Lálá ìlàhílà lọ́lá kó fàyẹ̀kùn lọ́dọ̀ Ọlọ́run. And èyí tá a ṣe níjọ́sí, Tí Balógun yìí náà ló ṣe fún wa, Àlí Balógun lórí ẹbí kò sọmọ náà. Mo gbádùn àwọn èèyàn bíi 5,000 ló tọ́rí lásán ká tó rí bí ọ̀sẹ̀ kan ti ju 5,000 lọ. Ṣé èèyàn tọ́pẹ́ ni? Gbogbo èèyàn nílùú Amẹ́ríkà, mo kí yín o. Olùpẹ̀rí Sànẹ́rì, ọmọ Balógun Dòdò ń dáwà àtúwáyò wàá gbà yìí. Àlàó Àdè wọ́n bọ́ ya dìtẹ̀sán kó ló níṣẹ́ rẹ̀ wàá pẹ́ pẹ́pẹ́ nǹkan kò ní ṣe é fún mi. Olùpẹ̀rí ìjọba wọ sẹ́rẹ̀mọ̀jídì àlùlà fọmọ nílùú sẹ́rẹ̀ ìjọba ńlá ìjọba káfàtà ọlọ́ọ̀lẹ́ ní orí bẹ́ẹ̀. Gbogbo jẹ́sí ò ní bàjẹ́. Aláwo Olùpẹ̀rí, gbogbo Dallas ò ní bàjẹ́. Mọ́fì Mọ́fì onílù, mo jẹ́rìí ẹ. Gbogbo jẹ́sí ò ní bàjẹ́ lókè Ìbàdàn, jẹ́sí lòun náà ń gbé. Gbogbo onílù pátá káfàtà, mo kí ẹni tí mo dárúkọ, tí mo dárúkọ, ẹ má bínú sí mi, kò yé yín. Ọlọ́run fa àlùbáríkà sí jẹ́ gbogbo wa. Àwa tá à ń kọ́ra, àwa tá à ń lùlù, akọ́ṣẹ́ là ń ṣe. Wàá gba ìtúndé Chicago, mo tún rántí ẹ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Dòdò ń dá wà. Ọmọ Balógun Dòdò Àlì, ọmọ Balógun Dòdò ń dá wà. Ń bẹ́ẹ̀ nílé ṣe bẹ́ẹ̀ ogun Àlì agbóòsì ìlú bàjẹ́ balẹ̀ lẹ́kùn ilé ìdárò. Balógun bọ́wọ́lá olúwa mi wá sì máa rí ṣe. Bọ́wọ́lá olúwa mi wá sì máa rí ṣe. Bọ́wọ́lá olúwa mi wá sì máa rí ṣe. Bọ́wọ́lá olúwa mi wá sì máa rí. Olórí ẹbí gbígúnnùgún pa gásagásá kùrukùru bá sá. Àlí Balógun lọ́fọkàn balẹ̀ akátàgbà ń ga nítògún wọn tó bá ológin ní ló lè fọ ọmọ ẹkú ṣe.